Ló ti tó ní ẹni bẹ́ẹ̀ kí ló tó ọkọ̀ ọ̀pá àdúgbò ní gbàṣẹ àló ti tó, àló ti tó ẹ̀sà yarí ni ló ká gírí wọlé bí fáànù àwọn èèyàn kan. Tó bá di wẹ́lé, tó bá di wẹ́lé, èyí gbà fọ́lọ́ yóò tó wá di àbámọ̀ pé mi ò bá sì mọ kí n mọ̀ ṣe bẹ́ẹ̀. Ọdún bàbá àṣàlọ́ òwòrò ọba yàbẹ̀ àfòfin àrùn. Ìrírí àwọn kẹ́yìnfà yòwárí sáwàtà àkí. قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب والله يا سوءة أخي فأصبح من النادمين. Ó bá dì kan nínú àwọn tí wọ́n ń kábàámọ̀ náà. Wọ́n ní min ajli dhalika.
من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا. ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون.
Nínú ìkẹ́ tí Islam mú wá sáyé, ìkẹ́ àti àánú, torí pé nínú tí Islam wá dáàbòbò omi ẹ̀mí wà. Wallahi, ẹ̀sìn wa kìí ṣe ẹ̀sìn ìtàjẹ̀ sílẹ̀, ẹ̀sìn tó dáàbòbò ẹ̀mí ni. Ó jẹ́ pé ibi tá bá ti ń lo ṣẹ̀ríà, ẹ̀mí máa ń wọ́n níbẹ̀. Ẹ lọ wò ó, ìgbà tí ń lo ṣẹ̀ríà, ìtàjẹ̀ sílẹ̀ ò kí ń lọ níbẹ̀. Tí wọ́n gbé àyíká wà yìí, ó ti di ayé ká máa parọ́ fún ẹni. Orúkọ tí í ṣe àwa mùsùlùmí oní wọ́n sọ wá látara ìwà jàǹdùkú táwọn èèyàn kan tó pera wọn ní mùsùlùmí tó ń wù lórúkọ Islam àbí lábẹ́ Islam. Àwọn tó jẹ́ pé nínú òfin wa gan, ó yẹ ká mú wọn ká pa wọ́n ní abọ́m̀bẹ̀. Àwọn wọn fi tán ṣe láì dá yẹn, wọ́n fi wọ́n sọ wá lẹ́nu, wọ́n fi sọ wá lórúkọ. Olúwa wá ní min ajli dhalika katabna ala bani Isra'il. Látara ìṣẹ̀lẹ̀ ọmọ ànábì Ádámà méjì yẹn, àwa ṣe é lófin fún àwọn Bani Isra'il annahu man qatala nafsan bighayri nafsin, pé ẹni tó bá gbẹ̀mí ẹlẹ́mìí láì ṣe pé nípa gbẹ̀mí rẹ̀ yẹ, òun náà gbẹ̀mí ẹnìkan. Afasade fil ardi, àbílà ìṣe wípé ẹ̀dá gbẹ̀mí rẹ̀ yẹ, ó hùwà bàjẹ́ kan lórílẹ̀ tó jẹ̀bi kápá. Faka annama qatala an-nasa jami'a, ẹni tó bá wò sùsù tó gbẹ̀mí ẹlẹ́mìí, ó dàbẹ̀ ni pé ti gbẹ̀mí gbogbo aráyé ni. A ti sọ lọ́sọ tó sọ wípé pé mùsùlùmí àtẹni tí ì ṣe mùsùlùmí ń gbé papọ̀, kò bí pé kí nǹkan wá ṣẹlẹ̀ láàrin àwa àtẹni tí ì ṣe mùsùlùmí, ká sì gbọ́gbẹ́ sókè, ká sì lọ pa. Ìsọ̀nà ọ̀nà Islam. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní man qatala mu'ahadan, àlejò ẹgbẹ́ bá pa mu'ahad, kèfèrí tàbí ń bẹ láàrin wa àtàwọn pa ní bára wa jà. Ànábì ní la yadkhulul janna, kò ní wà ní janna. Ànábì ní kò ní wà ní janna, kò sì ní gbóòórùn àlùjánnà.
Ó sì ní ìwọ́n àlùjánnà ọ̀nà tó jìn láti wọ́n gbé òórùn rẹ̀, tí wọ́n tó bá pa mọ̀áàdì yẹn kò ní gbé òórùn àlùjánnà. Ànábì ló sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ. Bàbá wà níbi tá a ti ń lo òfin ṣẹ̀ríà, òfin Islam, a máa ń dá ààbò bo àwọn tí ì ṣe mùsùlùmí bẹ̀ náà, máa ní protection. Ọkùnrin Yahudi kan, mọ̀ ń wo fídíò rẹ̀ lánàá. Ó ní àwọn táwọn jẹ́ Jews, àwọn are more protected under Islamic Caliphate. Ń ṣe rí nìyẹn. Nígbà táwọn mùsùlùmí ń tẹ́kì Sham, táwọn náà wà ní in charge Sham, wọ́n protect ẹ̀sìn àwọn Christians àtẹ̀sìn àwọn Yahudi níbẹ̀ yẹn. Wọ́n protect ẹ̀. Wọ́n protect ẹ̀. Tó wọ́n yóò gbogbo mùsùlùmí pé tó fi dàlù kìyàmọ̀ láàmọ́ rí àwọn kèfèrí yẹn, tó fi dàlù kìyàmọ̀ láàmọ́ rí àwọn Christians láti mọ́ àwọn Yahudi. Ànábì ò sọ wípé sallallahu alaihi wasallam pé tó bá yá gbogbo èèyàn pátápátá di mùsùlùmí, sọ bẹ́ẹ̀. Ànábì sọ wípé kò sí létí Islam òní wọ̀ tó ti yé gbogbo tó gba àwọn ará ilé ẹ̀ ló gba Islam. Ìtẹ́bá rí kèfèrí 100 nínú ilé kan, ẹ̀rí bí mùsùlùmí bí 10, 20 nínú wọn. Allah sì ti sọ wípé tó bá gbé wọ ọmọ Ọlọ́run ọba ní lajá àlànà ummatan wahida. Kò bá sì gbogbo àwọn èèyàn bí àlèwọ́n mọ̀ kan, kò bá má sí kèfèrí, gbogbo ọba jẹ́ mùsùlùmí, gbogbo Ọlọ́run ọba bẹ́ẹ̀. Kò sínú fúlànà Ọlọ́run ọba bẹ́ẹ̀. Nínú ìrọ́dàtù àlùkàwníyà Ọlọ́run ọba kò sí ń bẹ̀. Ó kàkẹ́ jẹ́ mẹ́ ní ìrọ́dàtù ṣẹ̀ríyà rẹ̀ kágbọ́bẹ̀rẹ̀ yìí dáadáa. Tó ti yé ọmọ ní ìrọ́dàtù ṣẹ̀ríyàtù. Gbogbo sí ní ìrọ́dàtù kàwníyà bọ́lá ó ṣe ṣe ó ṣe plan ayé kò lè lọ. Ẹ mọ̀ láwọn kẹ̀kẹ́ àwọn kèfèrí alaikum salam. Ibi tí a bá ti rí àwọn tó ń sọ tí ò dápa àwọn mùsùlùmí yẹn, àwọn tó lọ́wọ́ bá ń sọ nìyẹn. Ìgbogbo ọ̀rọ̀ jẹ́ nǹkan àjòjì síwájú. Ah, sáwọn èèyàn kan sì ni wọ́n sọ orúkọ nípa Islam pa ọlọ́pàá nábì. Tó kìí bàbá ti bára wa dẹ́gbà àdéhùn mẹ́ láàrin àwọn àtàwọn kèfèrí bá jọ mọ́ ẹgbẹ́ ni agbọ́dọ̀ jọ mọ́ ẹgbẹ́ lálàáfíà. Bí mùsùlùmí sì ṣe rí nìyẹn, ṣùgbọ́n àwọn alákòóso ẹ̀dá lọ́mọ sọmọ ń pè bá mùsùlùmí bí oníjàgídíjàgan. Àwọn aláwà tolerant jù, mùsùlùmí àwọn very tolerant. Tó wá sí pé àwọn alákọ̀ Islamic Embassy sẹ́nu ọ̀nà bẹ̀yẹn sáyé mùsùlùmí sọ láti bẹ̀ ẹgbẹ́ àwọn
Wọ́n ti pariwo.
Adúró ti sọ àwọn ọlọ́kọ̀ Jesus Embassy. Kí mùsùlùmí sí kí láti àwọn èèyàn ni tó bá kọ Islamic Embassy, ó pariwo, ó rà sẹ́fẹ̀ ní ti gbé. We are very tolerant. Àwọn ọmọ wà nínú bus, public bus, ló mọ àwọn ilé ìfọ̀fọ́ máa pariwo, àwọn ọmọ ẹwọ rẹ ní. Àwọn ọmọ pé gbàgbésù ló bá tún bala rẹ, gbàgbésù ló àwọn ọmọ méjì ni.
Àwòrán.
Bẹ́ẹ̀ mùsùlùmí kan wọ́n sọ pé ẹ gbogbo ẹni dá ọlọ́kọ̀ yìí, àlùjánnà iná yìí lè bẹ́ẹ̀ bá ní í ṣe bẹ́ẹ̀.
Ìṣe.
Lọ́wọ́ pẹ́ǹtì àwa gẹ́gẹ́ bí intolerant set of people. Kó bá kó ṣàánú wa. Tí mùsùlùmí ọmọ wọn kọ ilé ẹ̀kọ́ ọ̀rẹ́ wọn tó pamọ́ ẹni wọ́n o, they are intolerant. Wọ́n làwọn intolerant. Ìtàsọ̀gbẹ́gbẹ̀ ní pé táwọn àtàwọn tí ìṣe mùsùlùmí bá ti ń gbé papọ̀, a gbọ́dọ̀ máa gbé papọ̀ lálàáfíà ni.
Ànábì náà bá àwọn Yẹ̀húdí gbé ní Madina tó ti yé, wọ́n jọ gbé lálàáfíà nígbà táwọn Yẹ̀húdí yẹn tó dalẹ̀. Bàtà wọn bí sí ilé àwọn Yẹ̀húdí lọ tó ní ká bá ní ìṣí wọn, àwọn àṣẹ́kù bọ́ wọ́n sì wọ́n Madina tó ti yé. Ìdí nìyẹn nígbà táwọn bí kú, wọ́n ní ó fi aṣọ ogun rẹ̀ ó fi yá ìyẹ̀ fún lọ́dọ̀ Yẹ̀húdí. So àṣẹ́kù bọ́ ó sì kù ní Madina. Àwọn ìdílé bá gbẹ̀rẹ̀ Ànábì jẹ gbèsè kú, Ànábì jẹ gbèsè kú. Záhìrì náà lọ́dọ̀ Muhammad sallallahu alaihi wasallam, olórí orílẹ̀-èdè, olórí gbogbo ìlú Islam. Wọ́n bá ń sọ gbogbo ọmọ ìgbà ẹ tí ń gbórí ìfàlọ́gbọ́ Muhammad sallallahu alaihi wasallam. Very simple a man. Ànábì tó keep gold sílé sallallahu alaihi wasallam. Ó dẹ̀ ní opportunity kó keep gold, kó amass wealth. Gbogbo kúmùsù kúmùsù ojú ogun tá à ń sọ, kúmùsù wọn bá wọn ojú ogun nígbà àwọn ìgbà ń lọ sí. Ó láwọn fọkànrọ̀ àwọn aláìní nì. Báwo ni wọ́n lọ jagun tó bá kọ́ ogun dé, inú àwọn aláìní ó mọ dùn ní pé àwọn ń ṣe ohun àlọ́bí ó náwó fún wa. Láwọn yóò ní kíìpù gẹ́gẹ́ ní gbòdì yẹn. Sallallahu alayhi wa sallama. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ànábì wa ló dáa jù lẹ́dàá. Ànábì wa Muhammadu ló dáa jù, ó ní wa innaka la'ala khuluqin azim. Wa innaka la'ala khuluqin azim. Ànábì ló dáa jù lẹ́dàá. Ànábì wa dáa jù Ànábì Ìsá lọ, ó dáa jù Ànábì Ibrahim lọ alayhi salatu wassalam. Ànábì wa dáa jù gbogbo àwọn ànábì lọ, ó ló dáa jù ala al-itlaq. Ànábì níwà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ànábì tí ìlú yẹn jìbìtì. Ànábì ò ṣe ẹ̀rọ náà, Ànábì ṣe láàkiri Yorùbá ẹ̀rí rí sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n èèyàn ní Ànábì, Ànábì jáàmà pé èèyàn ló ìtọ́ bá ń ṣẹlẹ̀ sáwọn èèyàn bá ń ṣẹlẹ̀ sóun náà, wọ́n ní ká ẹ bá ń fi lè rí fífọ́, olórí fífọ́ tó transfer ti yín ni sallallahu alaihi wasallam. Wọ́n bí fẹ́ lọ́kọ́ sọ ní òfin ọmọ ọdún 6, Ànábì òfin ọmọ ọdún 6 sallallahu alaihi wasallam, wọ́n fún un lọ́mọ ọdún 6 fẹ́ ni. Wọ́n fún Ànábì ní kíni?
Ọmọ ọdún 6 fẹ́.
Ọmọ ọdún 6 fẹ́. Kò sì mú wọlé, ó jẹ́ kó ọmọ ọdún 6 yẹn dàgbà kó tó yàwó ṣe kó tó mú wọlé tó ti yé. Akànú síra ìpè àwọn sallallahu alaihi wasallam tí Khadija kú. Wọ́n ṣe ákùdù Aisha fún Ànábì àbí? Ṣùgbọ́n Aisha ò wọlé, ta ló kọ́kọ́ wọlé? Sauda. So ákùdù Aisha ṣáájú ti Sauda, gbogbo pé Sauda ìyá àgbàlagbà ní olówó kọ́ wọlé. Fáwọn ibi Mẹdínà, bàtà Aisha túyàwó ṣe. Ó nígbà tí mo bàlágà, Aisha nígbà tí mo bàlágà ni mo kó lọ sọ́dọ̀ Ànábì gẹ́gẹ́ bí ìyàwó. Lọ́wọ́ ní sọkúsọ wọn ò ní farabalẹ̀ ní gbogbo ibi tá a dé yẹn, wọ́n mọ sọ̀sọkúsọ ọ̀rọ̀ ni. Ètò wọn fún wọn lórí ní ká sọ pé Ànábì wa ló dáa jù, ibi tí ọmọ bí wọn. Wọ́n wá oríṣiríṣi àtàwọn mọ́tàmọ̀ lẹ́nà nìyẹn, ẹgbẹ́ ìfẹ́ nìyẹn, wọ́n wá kiri. Wa innaka la'ala khuluqin azim. Wa innaka la'ala khuluqin azim. Ọ̀yọ́ wá ní ìwọ ìwà rẹ̀ dáa jù, wọ́n Muhammadu ìwà rẹ̀ dáa jù. Lásìkò jàhílíyà gan Olúwa fọ Ànábì mọ́ kó níbi ìwà pátípátí, ẹ̀ẹ̀lẹ́ ká pàdà ní ìmọ̀ tí rí. Ẹ̀ẹ̀lẹ́ ká pé báwọn ṣe sàmì mọ́kàrí sallallahu alaihi wasallam. Olúwa dàdà ó fọ́ ọmọ kó bẹ́ẹ̀. Kò ṣe sí ráyé sallallahu alaihi wasallam. Wọ́n ní ọláìkí obìnrin, ọláìkí obìnrin, ẹni tó lo 13 years ní Mọ́kà.
The first 10 years, ìyàwó kan ló wà ní Khadija. 13 years yẹn ló tó níyàwó kejì tí ṣe Sáúdà. Ìgbà tó dín Mọ̀dínà níyàwó rẹ̀ pọ̀, a sì mọ àwọn sábàbí tó jẹ́ kí ìyàwó rẹ̀ pọ̀. Nípa àwọn kan ojú ogun, ọkọ wọn ti kú, kò sẹ́ tó fẹ́ fẹ́ wọn, Ànábì fẹ́. Lẹ́yìn àwọn Aisha nìkan tó jọmọdé, gbogbo àwọn tó kù pátápátá adélébọ̀ ni wọ́n. Ìyàwó àkọ́kọ́ Ànábì gan-an, ẹ̀gbà wá sọ wípé ó ju Ànábì lọ lọ́wọ́. Ẹ̀dàkùtà bí tẹ́ tó bá nífẹ̀ẹ́ obìnrin yóò lọ fẹ́ jẹ́lá jùlọ. In the first 10 years láyé, before kọ́lẹ́bí tó di Ànábì, kò ṣe zìnẹ́rí, kò sí lákọọ́lẹ̀ ẹ̀ ní rí àwọn nǹkan nìyẹn. But tó wá di Ànábì for the first 10, let me say the first 12 years, ìyàwó kan ló bí, sallallahu alaihi wasallam. Ìyàwó yẹn wá tún lélẹ̀ kì í sọ ọmọge. Ẹgbà wá kan wọn mẹ́gbà wá kan tó pé ọ̀rọ̀ kú sí méjì mẹ́yẹ. Apá kan náà àwọn afáàgbà ìpàdé ju Khadija lọ, ṣùgbọ́n tó wà mọ̀ṣúrù ni pé Khadija ju Ànábì lọ. Wọ́n lọ 40 years, Ànábì 25 years. Àwọn kan wọ́n á fi ṣe bẹ́ẹ̀. Ẹgbẹ́ bí fèdè lọ́mọ síbẹ̀ bó ṣe wọ́n ṣe ni. Àní sẹ́wà innaka la ala khuluqin azim, wa innaka la ala khuluqin. Ànábì ni wà rẹ̀ dáa jù, ẹ̀ bá lọ jẹrí mọ́lẹ̀ o, ẹ̀ bá lọ pokùnso, olùwẹ̀ dáa jù. 23 years ló fi jíṣẹ́ Ọlọ́run. Ẹni tó fi 23 years jíṣẹ́ Ọlọ́run, ẹgbọ́n bí yẹn ṣe pọ̀ tó ẹ̀wọ̀n sẹ́ ribiribi tó ṣe ní ìṣẹ̀mí ayé. Ẹ àwọn achievement yẹn, àlọ́bí Ọlọ́run ọba wọn ló achieve rẹ̀. Àlọ́bí Ọlọ́run ló achieve rẹ̀. Àlọ́bí Isa ọmọ Màríyámà alayhi salatu wassalam, ọdún 3 ló wà lákọọ́lẹ̀ òbíjíṣẹ́ Ọlọ́run ọba. Ọdún 3 yẹn fi lé dààmúdààmú ni. Wọ́n fòwe ẹ̀mí ẹ̀, wọ́n fòwe ẹ̀mí rẹ̀ yí pé gbogbo tí ó jẹ́ àkọọ́lẹ̀ látọ̀dọ̀ Ànábì Ìsá àrí àwọn ààrí. Ìjíìlì gẹ́gẹ́ tó jẹ́ pé ọ̀dọ̀ Ànábì Ìsá ló tó wá, tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún ààrí. Àfàwọn bàkọ́yà àwọn àṣẹ́kùbọ̀ rẹ̀ táwọn Máàkì, Mátíù, Lúùkù tí wọ́n kọ, àwọn gẹ́gẹ́ wọn ò rí Ànábì Ìsá fojú rí. Lẹ́yìn ìkànnì wọn náà, four gospels yẹn, ìkànnì wọn péré ló pàdé Jésù, àwọn tó kù wọn pàdé Jésù. Wọ́n gbé àwọn ìkẹ́kẹ́ gbọ́ ẹ̀mọ̀ tẹ́gbọ́ kò tún ní snad. Mo ní wọn lọ Christian professor kan, wọ́n compare hadith àti Bible. Mo ní ẹ̀hẹ́, hadith àti Bible náà kò máa compare. Ó lọ compare Quran àti kíni àti Bible tó bẹ́ẹ̀. Hadith ti nà Bible mọ́lẹ̀, hadith nà Bible mọ́lẹ̀. Ọ̀rọ̀ ànábì kan báyìí ó ní isnad padà dọ́dọ̀ rẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ànábì kan báyìí ó ní isnad. Wọ́n ní wọ́n tún sọ̀rọ̀ kan nínú gospel ẹ̀rọ níta ló wà ń bẹ̀, ta ló ń ta lọ́wọ́ gbọ́ tako àwọn etí Lúùkù bá ń sọ, yóò tako ti Matthew, ti Matthew yóò tako ti John, ti John yóò tako ti ẹlẹ́kẹrin. Ká máa sọ àwọn St Paul, àwọn ẹ̀ka tí ẹ̀wọ̀n bá Christianity wọ́n bá ayé pátápátá. Ó lè rí vision, vision ló ní orí ní Jésù lọ sóhun. Vision yẹn ló fi sọ authority kó máa da Christianity rú. Wọ́n bá àwọn tó dá àpọ́sù gan ni ọkùnrin mọ́tẹ̀sí jẹ́ mọ́ wa. Wọ́n rọ́dù fáwọn tó jẹ́ àwọn tó ní Jésù. Bàbá yìí bá wà wọn nǹkan ọ̀yà ẹ̀yà fílẹ̀ lẹ́nu ní Paul lẹ́nu. Kò tẹ́ wọn, Peter àti Jókù kò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n fi Paul lẹ́nu pé ẹ̀sẹ̀ ìjà gbà fún. Gbogbo àrékèrèké ayé pátápátá sì ni Paul dá láti propagate Christian fáwọn Gentiles. Kúrò nígbà tó ṣàánú wa.
Wọ́n ní من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس. Ipò tó bá gbẹ̀mí kan láì sọ pé nìyẹn gbẹ̀mí láti wá gbẹ̀mí ẹ̀. Àwọn fàṣàdé bí láìpẹ́ àbí ó ṣe ìbàjẹ́ kan lórí rẹ̀ láti gbẹ̀mí ẹ̀. Ní kúfúrí, bóyá èèyàn ṣe kúfùrù ni, wàá máa sọ yẹn náà pé Islam sọ pé tó bá fẹ́ sí Islam rẹ̀ kẹ́ pa. Àwọn ẹ̀sìn tó kù náà ń kọ́? Tí Christian state bá wà lónìí pé this state is a Christian state, ẹ bá fi Christianity lónìí lónìí ó pa. Tí Jewish state bá wà lónìí, ẹ bá fi Judaism lónìí lónìí, gbogbo ẹ̀sìn ló ní. Àwọn ẹ̀sìn babaláwo yín náà, ẹ tó bá jẹ́ olórí awo, ẹ tó gbé olórí awo, olórí awo tó bá fi awo lẹ̀ tí ò bá yín sáwó mọ́, eré kí làwọn aláwo tó gbé kọ̀ sá láwọn ṣe nílé láwọn ó ṣe pa. Wọ́n sì ní ṣe pẹ̀lú, ó ní ṣe pẹ̀lú ibi tí Islamic State bá wà. Irú ibi tí òtún Islamic State yìí lọ́ba náà gbé ìjọba ìdí tàlẹ́ ibi tí ẹrù. Ọlọ́mù style. Olùfàkà annama kọ́tàlá náà ṣàjẹ̀mí à ẹ bá gbẹ̀mí ẹlẹ́mìí tó bá gbẹ̀mí kẹ ó dàgbẹ̀ ẹni tó gba gbogbo ẹ̀mí ni. Ọ̀nà àmọ́ ní àhàyà fàkà annama àhàyà náà ṣàjẹ̀mí à, ẹni tó bá sì gba ẹ̀mí kan lẹ̀ bẹ́ni kó ṣe gbogbo ẹ̀mí aráyé ni. Ara ojúṣe àwa mùsùlùmí nìyẹn, àwa máa ń ṣèwẹ̀ ẹ̀mí ni. Wọ́n sì jẹ́ ìbá ṣẹlẹ̀ ní ìsìn gbà kódà kó jẹ́ kan church tó ń lọ sí church, á lọ ọbẹ̀, á lọ rescue wọn. Àní sọ pé tó bí òsì kí ni o ṣe mùsùlùmí sóti àwọn lọ rescue wọn. Gbogbo first aid tá a bá lè ṣe fún wọn, á ṣe fún wọn. Nígbà ká gbé lọ sí hospital, á gbé lọ sí hospital. Ká dáwó oògùn fún wọn, á dáwó oògùn fún wọn. Ẹni tí iṣẹ́ mùsùlùmí bá wá bá wa with a very genuine case pé ẹ dákun, àìsàn yìí fẹ́ pa mí, ẹ dákun, ẹ ṣàánú mi, tá a bá lówó lọ́wọ́, á sì kí ni, á ṣàánú ẹ̀. Àwọn ò ní í ṣe bí Oyèdépò. Oyèdépò tó sọ wípé ẹni tó bá wá bá yín tó wá ní ẹ fún òun nítorí Allah, ó ní ẹ má fún. Àwọn ò ní í ṣe bẹ́ẹ̀. Kódà kó gbé kírọ́ọ̀sì sọ́run báyìí ló ní ẹ dákun, ẹ fún mi, ẹ fún mi, á fọ́ tí kìí ṣe bá jẹ ní ìta bá sì ní owó lọ́wọ́. Torí pé nítorí àwa sọ ni pé ọmọ ní àyà fákà ànàmá àhàyà nasa jẹ́míà, ẹ bá dá ẹ̀mí kan sí àgbẹ̀ni pé dá gbogbo ẹ̀mí aráyé sí ni. Mùsùlùmí máa ń sacrifice ara ẹ̀ láti dáàbò gbogbo àwùjọ. Tí accident kan bá sọ fẹ́ nìkan jó ní ìsìn tí ò sẹ́ni tó lè wọnú ẹ̀, tábà ní mùsùlùmí akẹ́kọ̀ọ́ tó bá wọ bẹ̀rẹ̀ láti lọ save àwọn èèyàn, kódà kẹ́mi rẹ̀ ti bẹ̀ bọ́. Ó sì táwọn tó sì gbé bẹ̀ yẹn kèfèrí ni wọ́n, iṣẹ́ olóore ló ṣe, yóò gbà ládá lọ́dọ̀ Ọlọ́run Ọba, kódà tó bá kú síbẹ̀ ikú ṣẹ̀yídí ló kú. Torí wa mọ́ ní àyà faka ànàmá àhàyà nasa jami'a. Ọlọ́wọ́n ní walaqad ja'atuhum rusuluna bil bayyinat. Ọlọ́wọ́n ní àwọn òjíṣẹ́ wa ó ti wá dé bá wọn pẹ̀lú àwọn ọ̀nà àmà, kal-mu'jizat, gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ ìyanu. Wọ́n ní thumma inna kathiran minhum ba'da dhalika fil ardi lamusrifun. Thumma inna kathiran minhum ba'da dhalika fil ardi lamusrifun. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn gbogbo atótónu tá a wí yìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn kèfèrí yìí wọ́n tún balẹ̀ jẹ́ ni, wọ́n ń gbẹ̀rù gbẹ̀rí, wọ́n ń ṣàṣejù lórí ilẹ̀ ní lẹ́yìn ìgbà tó tónu ta wí.
Mùsùlùmí ò sí nínú àwọn al-mufsiduna fil ardi láà, kò sí nínú ìyàwó mùsùlùmí káwọn borílẹ̀ jẹ́. Bàbá wà láwùjọ kan, àwọn ìgbọ́dọ̀ máa fíìlì pé á àwọn mùsùlùmí wà láwùjọ, èèyàn dáadáa ni wọ́n. Tí mùsùlùmí bá ti pọ̀ láwùjọ kan, agbọ́dọ̀ mọ orí nípa pé àwọn mùsùlùmí pọ̀ níbi gbà, àwọn mùsùlùmí pọ̀ mẹ́ ẹni ó lè jíjà mẹ́ tó bá mùsùlùmí pọ̀ jù mẹ́, zina ò ní lọ mẹ́ ẹ̀ ní lọ tí mẹ́ tó bá àwọn mùsùlùmí ṣe kí ni àwọn náà pọ̀ jù mẹ́. Bó sì gbọ́dọ̀ máa rí nìyẹn, bó sì sì máa rí nìyẹn. Tẹ bá dá àwùjọ tí mùsùlùmí pọ̀ sí, tẹ wọ́n rí àwọn àwàkíwà mẹ́, àwọn mùsùlùmí yẹn ń ṣe mùsùlùmí dáadáa ní sọ́tí ọba jẹ́ mùsùlùmí gidi ẹ̀ ní ọgbàdàdà láwọn àdúgbò yẹn. Bó sì ṣe rí nìyẹn, tí mùsùlùmí bá pọ̀ sí, ìwà ọ̀daràn máa pọ̀, ọmọ kéré ń bẹ̀, ọmọ kéré gan. Tó pé tó bá wù ọ̀daràn bẹ́ẹ̀ yóò máa bà á àwọn mùsùlùmí mọ̀ wáyé. À ìwọ́n tí ó dá níbí. Ọdún wa kó ṣe wá ní mùsùlùmí dáadáa. Wọ́n ní min ajli dhalika katabna ala bani Isra'ila annahu man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ard faka'annama qatala an-nasa jami'a wa man ahyaha faka'annama ahya an-nasa jami'a. ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. وصلى الله على نبينا محمد وآله وصحابته أجمعين. والسلام عليكم ورحمة الله وبركاته.